إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́, a ò ní ẹni tá a lè fi fún ní òdodo lẹ́yìn Olúwa ọba wa Allah. A fi ọpẹ́ fún, a wá tìlẹ́yìn lọ́dọ̀ rẹ̀, a tọrọ àlékún ìmọ̀nà rẹ̀, a ṣe ìjẹ́rìí pé kò sẹ́ni tí a gbọ́dọ̀ sìn lódodo àyàfi ọba náà Allah. Báyìí náà ni a jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú rẹ̀ ní í ṣe, ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá nàbí àtàwọn aráalé ànábì àtàwọn sàhábà. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ni Ọlọ́run pè wá nínú Al-Qur'an. Nínú àwọn ìpè rẹ̀, ó ní mo pè yín tí ẹ gbàgbọ́, ẹni bẹ̀rù òun Allah, ihun tí a mọ̀ ní òdodo ìbẹ̀rù, ẹ má kú àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Abẹ́ Ọlọ́run ọba kó ṣe èmi àti yín ní mùsùlùmí òdodo, kó sì jẹ́ kí ikú kó bá wa lérí Islam, ká bá ìjẹ́ mùsùlùmí fi pàdé Olúwa ọba wa. Gbogbo ojú tí ń wò wá àti etí tí ń gbọ́ wa ní àkókò yìí, à ń pè assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ma'an bi idhnillahi ta'ala. Àtútù pàdé ní ọjọ́ tòní àwa àti yín fi barnamajina durusun fil akida. Níbi ètò wa, ìdánilẹ́kọ̀ọ́ wa tí a mọ̀ ní pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ níbi ìgbàgbọ́ mùsùlùmí. Eléyìí òun ni ohun tá a ti ń bábọ̀ ní àtẹ̀yìn. Ìpàdé títí òní, ibi tí a lọ níbi ohun tí a mọ̀ ní nínú al-aqida yìí, ìgbàgbọ́ mùsùlùmí, òun ni ohun tí a mọ̀ ní al-wala'u wal-bara. Ìbáṣe mùsùlùmí, ẹni tí mùsùlùmí yóò máa bá ṣe nínú ẹ̀sìn, ìbáṣe mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ mùsùlùmí nínú ẹ̀sìn, ojúṣe mùsùlùmí sẹ́ni tí kìí ṣe mùsùlùmí nínú ẹ̀sìn tiẹ̀ náà. A ní àkọlé títí òní yóò sọ fún wa nípa wípé ojúṣe mùsùlùmí, yẹn pé nínú ìgbàgbọ́ mùsùlùmí ní kí ó mọ kí ni ojúṣe òun gẹ́gẹ́ bí mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ ti tòun. Mùsùlùmí ni lágbájá, mùsùlùmí lèmi náà, níbi ọ̀rọ̀ ẹ̀sìn èyí tó pa èmi àti ẹ̀ pọ̀, kí ni ojúṣe? Lágbájá yìí kìí ṣe mùsùlùmí, èmi jẹ́ mùsùlùmí, kí ni ohun tí mo lè bá ṣe, kí ni ohun tí n lè bá ṣe? Eléyìí òun ni ohun tó wà lábẹ́ ohun tí a mọ̀ ní alwalahu walbara fún wa. Ǹjẹ́ ṣáájú kí a tó máa lọ, à ń sọ fún wa wípé níbi ẹ̀sìn, mùsùlùmí ò máa bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ dá nǹkan pọ̀ níbi ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Níbi ọ̀rọ̀ ẹ̀sìn, mùsùlùmí ò ní nǹkan kan tí ó bá ẹni tí kìí ṣe mùsùlùmí ẹgbẹ́ dàpọ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀. Kí àyìnà mọ̀nkánà, ẹni yóò wò lè jẹ́ ìyá ni, bàbá ni, ẹbí ni, ará ni, ọ̀rẹ́ ni, àna ni. Ǹjẹ́ èmi àti yín, Bí àbá tó lọ jù báyìí lọ, àti rí nǹkan dìmú o. Àmì ẹjẹ́ àtẹ̀síwájú. Gbólóhùn méjèèjì ni alwala walbara, ọ̀rọ̀ ẹ̀sìn ni tó sì ti wà tipẹ́ látọjú ayé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ṣẹ̀mí sallallahu alayhi wa sallam láwùjọ àwọn ẹni tí wọ́n ṣe mùsùlùmí. Ó ṣẹ̀mí pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n gbà fún un. Bẹ́ẹ̀ ni ní àyíká wọn, ẹbí, ọ̀rẹ́, ará mìíràn tí wọ́n ń bá ṣe tí wọ́n kì í ṣe mùsùlùmí. Ìpìlẹ̀ ohun tèmi àti yín tá a fẹ́ sọ̀rọ̀ sí ní ọjọ́ títí òní, òun ni Suratul Kafirun. Bí a bá wo ìdí pàtàkì tí súra yìí fi sọ̀kalẹ̀, òun ní pé àwọn kùfàrù Mákkà talabu min rasulillahi sallallahu alayhi wa sallam. Àwọn kèfèrí ìlú Mákkà wọ́n tọrọ lọ́dọ̀ ìránṣẹ́ Allah ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam an ya'budu alihatahum sana, àti ànábì àtàwọn sọ̀hábà, an ya'budu alihatahum sana, kí wọ́n máa bá àwọn ṣe ìjọsìn fáwọn olúwa àtàwọn fọ́dún kan. Bọ́dún yìí bá wá, bọ́ bá ré kọjá, wa ya'budu ilahahu sana, àwọn náà wọ́n tún wá padà wá ṣèjọsìn fọlúwa ànábì àtàwọn sọ̀hábà fọ́dún kan. Ìgbà náà yóò máa já sí wípé mùsùlùmí ń bá kèfèrí kópa nínú ẹ̀sìn, kèfèrí náà ń bá mùsùlùmí kópa nínú ẹ̀sìn. Àwọn tí wọ́n ń béèrè nǹkan lọ́dọ̀ ara wọn yìí, á rí bàbá, á rọ ọmọ, á ra àna. Kò sípò táwa fẹ́ sọ wípé a wà lónìí tá à ní rí àwọn rí kan nínú àwọn ẹni tàná náà tó já sí pé bẹ́ẹ̀ ni wọ́n rí fúnra wọn. Àmọ́ ohun tọ́lọ́wọ́n ọba mi tí ó fi ṣe èsì ìbéèrè wọn yìí fún ànàbí sallallahu alayhi wa sallam àti fún gbogbo àwa náà tí a máa wá lẹ́yìn ẹ̀, tí ó máa jẹ́ ìmọ̀nà fún wa, tí ó máa jẹ́ ìlànà fún wa, òun ní Suratul Kafirun. Bisimilahi rahman rahim. Ọlọ́run gbé sura yìí kalẹ̀, gbogbo àwọn àyà tí ń bẹ nínú ẹ̀ ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nú àwọn nǹkan táwọn wọ̀nyí béèrè lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní qul ya ayyuhal kafirun, mo pè yín tó ṣe wípé ẹ̀kọ́ tọ́lọ́run tí mo mú wá fún yín tí ẹ tẹ̀lé, káfàwò billahi wa bi rasuli. Wọ́n ṣe àìgbàgbọ́ sí Allah olúwa ọba wọn tó ṣẹ̀dá wọn, wọ́n tún ṣe àìgbàgbọ́ sí ìránṣẹ́ tọ́lọ́wọ́n bá ránṣẹ́ tí ń jẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí wá ní ohun tá a pè yín fún? Ìbéèrè yín ni, ṣùgbọ́n la a'budu ma ta'budun, ohun tẹ́yìn sìn ni èmi ò ní sìn. Bẹ́ẹ̀ mi bá wá sí tí bẹ́yìn náà bá sì ní ẹ̀ nígbàgbọ́ sí ohun tí mo mú wá, wala antum a'biduna ma a'bud, ẹ̀yin náà ní wà lérí kúfùrù yín, lérí ṣíríkù yín, lérí ìṣe kèfèrí yín, ìfigbáfigbóyè Ọlọ́run ọba yín mọ́lẹ̀, lérí ìpa nǹkan mí papọ̀ mọ́ Olúwa ọba yín Allah subhanahu wa ta'ala, kẹwàá ní ẹ̀ máa sin ohun tèmi náà sí. Ìdán mùsùlùmí tó fẹ́ sin lọ́hùn yóò jáde kó nínú ẹbọ, kèfèrí tóun náà fẹ́ wá jẹ́ mùsùlùmí yóò jáde kó nínú ẹbọ. A ní sóra yìí òun ni al-asl, òun ní ìpìlẹ̀ níbi ohun tá a fẹ́ sọ yìí. Ọlọ́run wá parí sóra yìí síbi wípé lakum dinukum waliya din. Níbi ẹ̀sìn, mùsùlùmí yóò máa dúró níbi ẹ̀sìn ẹ̀, níbi ohun tó bá ti já sí pé ẹ̀sìn lèyí, mùsùlùmí yóò dúró ní ààlà tọlọ́run níbi ẹ̀sìn. Ẹ̀sìn lèyí kò ní tayọ ààlà ẹ̀ fi wá lọ bá kèfèrí nínú ẹ̀sìn ẹ̀. Mo ní eléyìí òun ni ohun tá a fẹ́ sọ fúnra wa ní ọjọ́ títí òní. Tá bá sọ wípé alwala, òun ni ohun tá a mọ̀ ní alqurbu minal muslimin bima waddatihim wa i'anatihim wa munasaratihim, ká súnmọ́ àwọn mùsùlùmí ẹgbẹ́ wa, Pẹ̀lú pé ká nífẹ̀ẹ́ wọn, ká jẹ́ ẹni tí ó máa jẹ́ alátìlẹyìn fún wọn, ká jẹ́ ẹni tí ó máa jẹ́ olùrànlọ́wọ́ fún mùsùlùmí lérí ohun tí ń ṣe. Taib níbi ká jẹ́ alátìlẹyìn fún mùsùlùmí níbi àlámọ̀rí ẹ̀sìn ẹni, níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹni, níbi ọ̀rọ̀ ayé ẹni, gbogbo ohun tí ó ṣe nínú ẹ̀sìn lálẹ́ tí lẹ́yìn, lálẹ́ ràn án lọ́wọ́ lérí ẹ̀, nítorí pé kò sí nǹkan kan tẹ́sìn gbé kalẹ̀ tó fẹ́ takò tọlọ́run àfi tó bá ń fi jáde kó nínú ohun tó jẹ́sìn nìkan ló kù. Níbi mùsùlùmí, níbi ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo ohun tó bá ti gbé wá nínú ẹ̀sìn la máa fi ràn án lọ́wọ́. Ohun tá a kà máa wọ̀ ni pé ṣé ohun tó gbé wá náà ẹ̀sìn ni lóòótọ́, àbí ohun tí kìí ṣẹ̀sìn ní pẹ̀lẹ́sìn. Tó bá já sí pé ohun tó gbé wá ẹ̀sìn ni, á ṣàtìlẹ́yìn fún lérí ẹ̀. Ohun tó gbé wá kìí ṣẹ̀sìn, òun ní ń pè lẹ́sìn. Ẹ̀sìn yìí ṣe ohun tá a máa ń fi làákàyè ọgbọ́n ara ẹni fi gbé ńlẹ̀, á dà padà sínú ẹ̀sìn. Fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa rasulihi. Tayyib. Abala ni ká ṣàtìlẹ́yìn fún mùsùlùmí nínú gbogbo nǹkan ni nínú ẹ̀sìn ẹ̀ á tìlẹ́yìn, àyàfi ìgbà tó bá gbé ohun tí ò papọ̀ mẹ́sìn wá nínú àlámọ̀rin ayé ẹ̀, á ṣàtìlẹ́yìn fún títí tí ó fi gbé ohun tí ò yẹ kí mùsùlùmí ṣe wá. Wa ta'awanu 'alal birri wattaqwa wa la ta'awanu 'alal ithmi wal 'udwan. Eléyìí nínú ìgbàgbọ́ mùsùlùmí ló wà. Ẹ jẹ́ alátìlẹ́yìn fúnra yín, ẹ ràn ara yín lọ́wọ́, ẹ jọ ṣe, ẹ jọ dàpọ̀ 'alal birri wattaqwa, léhun tá a mọ̀ ní iṣẹ́ olóore, léhun tá a sì mọ̀ níbẹ̀ wọn Ọlọ́run. Ìdá owó kan ò ní jáde kúrò nínú tọ́lọ́run, ìbẹ̀wọ̀n Ọlọ́run kan ò ní jáde kúrò nínú tọ́lọ́run. Bí bá ti wá ń jáde kúrò nínú tọ́lọ́run kì í ṣoore, bí bá ti ń jáde kúrò nínú tọ́lọ́run kì í ṣe ìbẹ̀wọ̀n Ọlọ́run ọba mọ́. Nítorí àtàkùwá fi'lul ma'mur wa tarkul manhiyat. Ohun tá a fẹ́ mọ̀ níbẹ̀ wọn Ọlọ́run, ká ṣe ohun tá a pani láṣẹ, tàlẹ́ntì ń pani láṣẹ, Allah wa rasuluhu. Fi'lul manhi, tarkul manhi, ká fi ohun tí a kìlọ̀ yẹn pé kí a má ṣe, ká fi ńlẹ̀. Mani nahi, Allahu wa rasuluhu. Tàlẹ́ntì ó kàn pé ẹ má ṣe, tá a sì ṣí wọ́n bẹ̀ tá a ní ṣe, Ọlọ́run àti ìránṣẹ́ ẹ̀ ni. Ìdán gbogbo ohun bá ti ń lọ lérí abala yìí lọ́dọ̀ mùsùlùmí, ohun táwọn bá mùsùlùmí ṣe ni. Àmọ́ tá a bá lọ́dọ̀ ẹni tí kìí ṣe mùsùlùmí, ohun tí ń bẹ lọ́dọ̀ ẹni tí kìí ṣe mùsùlùmí, kódà kó dáa lọ́dọ̀ wa, kí làákàyè wa gbà wọlé, tó bá di á sí pé lérí àlámọ̀rí ẹ̀sìn ẹ̀ ni, kì í ṣe ohun tá a fẹ́ ṣe. Àmọ́ ohun tó ń bá ń bẹ lọ́dọ̀ ẹ̀ nínú ètò ìgbésí ayé ẹ̀, a sì ń bọ̀ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì tí wọ́n bá gbà á wọlé tó fara mọ́ ohun tá a ṣe ni. Ìdán níbí ìhun méjèèjì yìí, òun ni ohun tá a mọ̀ ní alwala walbara. Níbi albara, ìbọ́kọ́bọ́sẹ̀, ìméríbọ́, níbi ìbẹ́ni tí kìí ṣe mùsùlùmí kópa nínú ẹ̀sìn ẹ̀, qat'u silatu diniya ma al-kuffar, ohun tó jẹ́ ìbátan ẹ̀sìn, ohun tó jẹ́ ìbáṣe ẹ̀sìn, á jà láàrin àwọn ẹni tí í ṣe mùsùlùmí. Àwa àtẹni tí kìí ṣe mùsùlùmí yóò jà láàrin wa, tí ń túmọ̀ sí pé a ò ní bá kópa nínú ẹ̀sìn ẹ̀, a sì ní nífẹ̀ẹ́ sí ohun tí ń ṣe, àríyànlọ́wọ́ kan tá a ṣe fún un. Èyí tí mò ń sọ yìí, àkídàtul Muslim, ìgbàgbọ́ mùsùlùmí ni. A sọ̀rọ̀ Yorùbá, a sọ̀rọ̀ àṣà wa, a sọ̀rọ̀ bá a ṣe ń ṣe láwùjọ wa, a sọ̀rọ̀ bá a ṣe ń ṣe nínú ẹbí wa. Kí ni ohun tá à ń sọ yìí? À ń sọ̀rọ̀ nípa àkídàtul Muslim. Al-Qur'ani sì ti fún wa ní káyídà, ó ti fún wa lófin tí ń jẹ́ ẹ̀rí, tí ń jẹ́ ìmọ̀nà nígbà àwa àtẹ̀ntí kìí ṣe mùsùlùmí, lakum dinukum waliya din. Ohun tí à ń bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ ní ọjọ́ títí òní, lẹ́yìn ìgbà tá a ti mọ̀ ká mọ̀ makanatul bara walwala fi din, èmi àti nígbà tá a ti mọ̀ ohun tí a mọ̀ ní alwala walbara, ìpè mùsùlùmí yóò máa yan mùsùlùmí ẹgbẹ́ láàyò, yóò máa bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ṣe níbi gbogbo nǹkan ẹ̀sìn ni, ìṣe ni, àṣà ni, ìwà ni, tí bá ti ń papọ̀ mọ́ tọlọ́hun tànábì sallallahu alayhi wa sallam, kò wá ní nǹkan kan tí ó bẹni tí kìí ṣe mùsùlùmí ṣe o níbi ọ̀rọ̀ ẹ̀sìn yẹn. Àmọ́ níbi ọ̀rọ̀ táyé, ohun tẹ́sìn yẹn bá gbà láàyè pé kó ṣe níbi táyé, yóò bá ṣe. Eléyìí ipò ẹ̀ ga nínú ẹ̀sìn, ipò ńlá ni. Ìkéní kejì nǹkan méjèèjì tá à ń bára wa sọ yìí, huma awthaqu oral iman. Tá bá ní okùn tó yí jù nínú okùn ìnígbàgbọ́, méjèèjì yìí ni. Ohun tá à ń sọ yìí, àná òun ni ohun tí fi ń nágbára jùlọ nínú tá a mọ̀ ní àwọn okùn tá a fi ń di ohun tá a mọ̀ ní ìgbọ́lọ́wọ́n ọba mùsùlùmí gbọ́ mọ́lẹ̀. Ẹ jẹ́ àyẹ̀wò. Kọ́wá bin Mas'ud radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam hal tadruna ayya ura al-iman awthaq? Qultu Allahu wa rasuluhu a'lam. Qala alwilayatu fillah walhubbu fillah walbughdu fillah. Rawahu Tabrani. Sàbí pàtàkì Ibn Mas'ud radiyallahu anhu ó gbà wá fún wa nínú ọ̀rọ̀ látọ̀dọ̀ ránṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ànábì ṣe béèrè báyìí wípé ǹjẹ́ ẹ mọ èyí tó já sí pé ó yí jùlọ ní agbára jù nínú okun tá a mọ̀ ní ìgbàgbọ́, gẹ́gẹ́ bí ohun tá a máa wá sọ̀rọ̀ lérí durusun fil aqida, àwọn ìdánilẹ́kọ̀ọ́ nínú ìgbàgbọ́ mùsùlùmí. Àníbi tá a wà lónìí ní kíni alwalahu walbara, kí mùsùlùmí bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ṣe nínú ẹ̀sìn, kí mùsùlùmí yẹra fẹ́ni tí kìí ṣe mùsùlùmí nínú ẹ̀sìn yẹn. Ànàbí sallallahu alaihi wasallam ṣe béèrè lọ́dọ̀ wọn wípé ǹjẹ́ ẹ mọ okùn tí fi ń ní agbára jù, tí fi ń yí jù lọ, tí a gbọ́dọ̀ jẹ́ ó já nínú àwọn okùn èyí tí ó já sí pé mùsùlùmí fi di ohun tí ń jẹ́ ìgbàgbọ́ ẹ̀, ìmánì ẹ̀. Ibn Mas'ud radiyallahu anhu qult, mo sọ ń pè rẹ̀ ìránṣẹ́ Ọlọ́run, Allahu wa rasuluhu a'lam. Allah àti ìránṣẹ́ àwọn ni wọ́n mọ̀ jùlọ o, àwọn ni wọ́n mọ̀ o. Lásìkò yìí nígbà tánàbí wà láyé àmọ́ sọ bẹ́ẹ̀. Ànàbí sallallahu alayhi wa sallam qala alwilayatu fillah. Àkọ́kọ́ inú àwọn kan wọ̀nyí ni wípé káyẹn ni ní ọ̀rẹ́ ayò nínú tọ́lọ́hun, ìpè ká bára ẹni ṣe níbi ẹ̀sìn tọ́lọ́hun. Ayò mi lágbájá, kó já sí pé ohun tí a fi jẹ́ ọ̀rẹ́ ayò níbi ẹ̀sìn. Wal hubbu fillah, kí n tún máa nífẹ̀ẹ́ sí lágbájá nítorí tọ́lọ́hun tí ń bẹ lára ẹ̀. Eléyìí nǹkan tá a ṣàfẹ́kù ẹ̀ láwùjọ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tá a nífẹ̀ẹ́ sí tó já sí pé òun lọ̀rẹ́ ayò wa, ǹjẹ́ àwọ̀ tọ́lọ́run láàrin ara wa? Eléyìí náà ni ohun tí ń tú wa ká. Ǹjẹ́ wá sì tó ní pé wá sí àkíyèsí pé inú àwọn ohun tí a lágbájá mo fẹ́ràn ẹ̀, kí wàá ní ohun tí mo fẹ́ lára ẹ̀? Tọ́lọ́run tó wà lára ẹ̀. Taib, tàbá wá nífẹ̀ẹ́ àwọn ènìyàn Ọlọ́run nítorí tọ́lọ́run tó wà lára wọn, tàbá nífẹ̀ẹ́ mùsùlùmí nítorí Ìsìlámù tó wà lára ẹ̀, wal bughdu fillah, mo hate lágbájá, mo kórìíra lágbájá, kó máa já sí pé nítorí àìṣetọ́lọ́run tó wà lọ́wọ́ ẹ̀. Eléyìí nínú ìgbàgbọ́ mùsùlùmí ló wà. Nínú ọ̀rọ̀ mi látọ̀dọ̀ Abu Umama radiyallahu anhu an rasulillahi sallallahu alayhi wa sallam annahu qala man ahabba lillah, ẹni bá nífẹ̀ẹ́ ni nítorí tọ́lọ́hun, ó nífẹ̀ẹ́ nínú tọ́lọ́hun nítorí tọ́lọ́hun, wa abghada lillah, ó sì kórìíra nǹkan pé kí ní ìfẹ́ mo kọ́ nítorí tọ́lọ́hun ni, wa a'ta lillah, nígbà tí ó nà tí ó fún ni ìfún ni nítorí tọ́lọ́hun. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí ìbádà ní lákọ̀ọ́kọ́ náà, nítorí pé a ti gbé tọ́lọ́hun síwájú, a ti gbé sábẹ́ tọ́lọ́hun, ó ti di ohun tá a mọ̀ gbalada lérí ẹ̀. Wa mana lillah, Ó tún kọ̀, ó tún débi eléyìí ìní ṣe ohun tí ò jẹ́ kó ṣe tọlọ́run ni. Àyèmọ̀ ohun tó jẹ́ tọlọ́run tí wọ́n ń pè wá sí tá àti ìdáhùn ẹ̀. Bàbá sì fẹ́ dáhùn náà ni, à ní dáhùn nítorí pé ó jẹ́ tọlọ́run. Àyèmọ̀ ohun tó já sí pé à ń kọ̀, tí à ń kọ̀ àwọn nǹkan wọ̀nyí, à kọ̀ nítorí pé ẹ̀sìn kọ̀. Ẹni bá já sí pé mánà àlèlà, ó kọ̀ nǹkan nítorí ohun tí mo ń kọ yìí kò lè lọ, Ọlọ́run ò fẹ́. Àyèmọ̀ ohun tí Ọlọ́run ò fẹ́ tí wọ́n ń pè wá sí tá à ń dá sí o. Ibi tó yẹ ká kọ̀ nǹkan, à kọ̀. Ibi tó ti yẹ ń pé ká kọ̀, a gbọ́dọ̀ kọ̀. Ibi tó ti yẹ ń pé ká dáhùn, a gbọ́dọ̀ dáhùn. Ẹni bá já sí pé ó nífẹ̀ẹ́ nítorí tọlọ́run, ó kọ̀ nǹkan nítorí tọlọ́run, ó fúnni níhun nítorí tọlọ́run, ó nílé yẹ nígbà nítorí tọlọ́run, kò bá tọlọ́run mu, kì í ṣe ohun tó yẹ pé kí n gbé ńlẹ̀ fún yín. Ẹgbọ́n tá nàbí sọ wọn sallallahu alayhi wa sallam, ó ní faqad istakmala al-iman, eléyìí ni ó ti pé ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ sallallahu alayhi wa sallam. Nínú ohun tí ó pé gbàgbọ́ wa jẹ̀mọ́, ohun tá a bá ṣe kárí pé ǹjẹ́ ó wà nínú ìlànà mùsùlùmí, ǹjẹ́ ó bá àkídà mùsùlùmí mu. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun tá à ń dá sí, ó lè já sí pé lára àyà, lára bàbá àti ní ohun tá à ń sọ àkídàtul Muslim, kì í ṣàṣà, kì í ṣe báwo la ti ń ṣe ń ṣe láwùjọ wa. Ẹlòmíì lè mọ òun pé ha bí ẹ bá jẹ́ kèfèrí ńkọ́. Al-Qur'ani ti dáhùn ohun tá a ṣe wípé lakum dinukum waliya din. Bàbá bá jọ ṣe bọ́ ńkọ́, lakum dinukum waliya din. Àwọn àna mi bá ṣe mùsùlùmí tó wá ń ṣe nǹkan kan tó wá ní ṣíṣe báwo ní ti ṣe ṣe ní ṣíṣe tó ń lọ lérí ìlànà ẹ̀sìn wọn, lakum dinukum waliya din. Ká mú dání gẹ́gẹ́ bí ìmọ̀nà ìríran ẹ̀rí gẹ́gẹ́ bí tó lọ́wọ́ bá mi ṣe sọ kalẹ̀ fún wa. Jama, lẹ́yìn ìgbà tá a ti mọ̀ wípé lilwala'i walbara'i manzilatun azimatun fi ddin, ká bá mùsùlùmí ṣe lérí ẹ̀sìn mùsùlùmí, ká yẹra fẹ́ni tí kìí ṣe mùsùlùmí lérí ẹ̀sìn ẹ̀. Lẹ́yìn ìgbà tá a ti mọ̀ wípé ipò ẹ̀ ga nínú ẹ̀sìn wọn, a gbọ́dọ̀ mọ̀ wípé alwala walbara min huquqi tawhid. Ìbá mùsùlùmí ṣe níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ tó pawápọ̀, ìyẹra fẹ́ni tí kìí ṣe kèfèrí, ìyẹra fẹ́ni tí kìí ṣe mùsùlùmí níbi ọ̀rọ̀ ẹ̀sìn tó yà wá, min huquqi tawhid, nínú ẹ̀tọ́ ìwọ̀ tá gbọ́dọ̀ fún ìṣọ́ Ọlọ́run láṣọ lélẹ́yìí wà. Ẹni tí ò nílé yìí, tawhid ẹ̀ ó kù o, bí ò bá tí ì bàjẹ́, ó lè bà tẹlòmíì jẹ́, ó sì lè jẹ́ kí tẹlòmíì ó máa jò. Ká má jẹ́ kí ìṣọ́ Ọlọ́run láṣọ wa kó jò, nítorí ìṣọ́ Ọlọ́run láṣọ nínú tọ́lọ́run pa wá láṣẹ ẹ̀ tó rán wa wáyé wá ṣe ká ṣèjọsìn fóun nìkan ṣoṣo. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọba àlekẹ́ọ́lá olóhùn òdédé dáhùn àlìjẹ̀nu àtàwọn ènìyàn bí kì í bá ṣe wípé ká lè ṣe òun láṣọ nínú ìjọsìn, ìṣe láṣọ nínú ìjọsìn, ká ṣe lóhun nìkan ṣoṣo. A ní àkọlé wa yìí nínú ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún ìṣọ́ Ọlọ́run láṣọ ló wà. Kódà nínú ohun tí ń jẹ́ Ìsìláàmù lára wa ni, títúmọ̀ sí pé bí ò bá sí Ìsìláàmù ọ̀ tí sí. Tó bá wo tàrífù Ìsìláàmù, àlàyé níbi kí ni ohun tí ń jẹ́ Ìsìláàmù, kì í ṣe orúkọ, àwọn ìṣesí kan ni, ìwàsí kan ni, ìlòsí kan, ọ̀rọ̀, ìgbàgbọ́, ìrìnsí, ìṣesí, òun ni ó wà lára lágbájá o, mùsùlùmí ni. Nínú ẹ̀, alistislamu lillahi bitawhid walinqiyadu lahu bita'a Wal-khulusu mina shirk wal-bara'atu min ahli. Al-bara'atu mina shirki wa ahlihi. Nínú àwọn ohun tí ń jẹ́ ń pé lágbájá jẹ́ mùsùlùmí, ìbọ́pá bẹ́sẹ̀ ìmọ̀rúbọ́ níbi ohun tá a mọ̀ ní ẹbọ àti gbogbo ẹni bá jẹ́ ẹlẹ́bọ. Mùsùlùmí ìṣe ẹni tí yóò ṣẹbọ, mùsùlùmí tún jẹ́ ẹni tí ó bá ẹlẹ́bọ ṣe lérí ìlànà ẹbọ ẹ̀. Bí ò bá ṣe, kò sì ní darapapọ̀ mẹ́ni tí ó ń ṣe lérí ìlànà ẹbọ ọ̀hún. Ìjẹ́ mùsùlùmí ni. Bọ́bá ajá sí pé mùsùlùmí ni tí ń ṣẹbọ, ẹbọ ni yóò bá Ìsìlámù ẹ̀ jẹ́. Tó bá já sí pé mùsùlùmí ni tí wàá ń bá ẹlẹ́bọ ṣe lérí ẹbọ, ìtì ń ṣẹbọ náà nìní. Ìbẹ́lẹ́bọ ṣe lérí ẹbọ ni ìtì ń ba Ìsìlámù jẹ́. Ọlọ́run abẹ́ mẹ́ṣà bá bójútó Ìsìlámù wa. Allahumma masikna bil Ìsìlámù hatta nalqaka alayhi. Ọlọ́run bá wa mú wa dúró pẹ̀lú Ìsìlámù wa títí tá a fi pàdé Ọlọ́run lérí Ìsìlámù òdodo. Jẹ́mọ́ ohun tọ́lọ́run béèrè lọ́dọ̀ wa ń pé ká mú wa, ó ní wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ọ̀rọ̀ ni ó wá sí pàtàkì ni ó. Sábà bẹ́ẹ̀ mi àti ìyá gbọ́dọ̀ máa ní àkíyèsí sí pé ǹjẹ́ Ìsìlámù wa ó wà ní dúró ní gbogbo ìgbà, nítorí ohun tí wọ́n ní á mú wá ní ìní tá a gbọ́dọ̀ mú wá. A mọ̀ wọ́n pé ǹjẹ́ Ìsìlámù wa ń bẹ ní ìdúró ní gbogbo ìgbà. Eléyìí ni ohun tí a gbọ́dọ̀ mú wá, òun sì ni ohun tí a gbọ́dọ̀ ṣe. Abẹ́lọ́run bá kọ́ bá mi bójútó Ìsìlámù èmi àti ọlá àánú ẹ̀, ọlá ìpè méjì ẹ̀. Allahumma masikna bil Islam hatta nalqaka alayhi bi rahmatika ya arhamar rahimin wa ya khayral mas'ulin innaka waliyyu dhalik wal qadiru alayhi. Allahumma
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Allahumma masikna bil Islam hatta nalqaka alayhi. Ọlọ́run bá wa mú wa dúró pẹ̀lú Ìsìlámù wa títí a fi pàdé Olúwa wa pẹ̀lú Ìsìlámù òdodo. A ní ìbá mùsùlùmí ṣe lérí ìlànà mùsùlùmí báyìí, ìyẹra fẹ́ni tí kìí ṣe mùsùlùmí lérí ẹ̀sìn ẹ̀. A sọ níbi ètò ìgbésí ayé mi tẹ́sìn ò takò. Àní kí ni wọ́n tá à ń sọ níbi ẹ̀sìn ẹ̀? Ń lọ ilé ìjọsìn ẹ̀, àfẹ́bàdébẹ̀ rárá o. Aládùúgbò ni wa, àjọ wà nísọ̀ ni, àná ni, bó ṣe lè wò kó jẹ́. Nǹkan kan wá kàn níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ nínú ilé ìjọsìn ẹ̀, ìrànlọ́wọ́ kan ni, oore kan ni, ká bá wọn kópa ń bẹ̀ ni, ayẹyẹ kan ni. Lakum dinukum waliya din. Eléyìí a ní min huquqi tawhid, nínú ẹ̀tọ́ ìwọ̀ ọ̀rọ̀ ọ̀yàn tí ìmọ̀ ìṣọ́ Ọlọ́run láṣọ ń béèrè lọ́dọ̀ wa ló wà. Ìdán ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí an yuwaliya al-muslim, kó ṣe mùsùlùmí ẹgbẹ́ ní ọ̀rẹ́ ayò ẹ̀. Wa yuhibba fillah, ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí kó máa nífẹ̀ẹ́ ẹni nítorí tọ́lọ́run. Wa an yubghida fillah, bẹ́ẹ̀ ni ohun tí ó bá sún ní òun kórìíra òun kọ̀ kó kọ̀ nínú tọ́lọ́run nítorí tọ́lọ́run. Wa yu'adil kafirin, bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ bá kèfèrí ṣọ̀tá, ọ̀tá náà níbẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Ohun tá à ń pè lọ́ta bí ẹni pé kò bá ṣe ẹ̀sìn yẹn, kì í ṣe ọ̀tá tá a ti jà, kì í ṣe ti jàgídíjàgan nígbà tóun náà bá ti gbéjà kò ẹ́. Eléyìí Al-Qur'ani sọ fún wa ń pé ká mẹni tá a fi ṣọ̀rẹ́ ayò bá a bá mọ̀. Ọlọ́run sọ fún wa, ó ní innama waliyukumullah.
Ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ ààyò yín. Báwo ní ṣe kínní yìí o, níbo ní ti gbé rọ́nà àbáyọ o? Innama waliyukumullahu wa rasuluhu walladhina amanu. Ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ ààyò yín tí ẹ fẹ́ wá ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ ti ṣe ṣe lọ́dọ̀ ẹ̀, Allah, Allah ni. Ohun tá a fẹ́ ṣe nínú àlámọ̀rí ẹ̀sìn wa, nínú àlámọ̀rí ayé wa, ibi tá a fẹ́ wá lọ, ọ̀dọ̀ Ọlọ́run. Ó kó mẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tayyib. Àwa àdébi tọ́lọ́run tó, àwọn kan mọ̀ jù wá lọ. Àdébi tànàbì tó sallallahu alayhi wa sallam, àwọn kan mọ̀ jù wá lọ. Walladhina amanu. Nígbà náà ó kà àwọn tí wọ́n gbàgbọ́. Níbi ìgbàgbọ́, ìgbàgbọ́ náà gbọ́dọ̀ mú ìmọ̀ tá a fi mọ̀ tọ́lọ́hun tànàbí ìdání sallallahu alayhi wa sallam. Alladhina yuqimuna as-salah, àwọn mùmìnì tí wọ́n ní ìgbàgbọ́, tí wọ́n gbé ìrun ró, wa yu'tuna zaka, wọ́n yọ zaka, wa hum raki'un. Láwọn tó já sí pé wọ́n ń tẹ̀ kọ̀kọ̀ fọlọ́wọ́ bá wọn, Ọlọ́run júwe wọn fún wa tá a fi ní ṣì wọ́n mú. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ló lè mọ̀ pé ẹ̀ lólùgbàgbọ́, àmọ́ ìgbàgbọ́ wo ó là fún wa? Alladhina yuqimuna as-salah, àwọn tí wọ́n kírun bíi tiwa, wa yu'tuna zaka, wọ́n yọ zaka, wa hum raki'un, bẹ́ẹ̀ ni wọ́n tún wò kún fọlọ́wọ́ bá wọn. Bẹ́ẹ̀ nìkan bá tẹ̀ ń fọwọ́ gbàgbọ́ mọ́ ẹ̀ ń pọ́ nígbàgbọ́ lòun, kì í ṣe ìgbàgbọ́ tiẹ̀ ni wọ́n tá à ń tọ́ka sí. Èmi àti yín, Ọlọ́run àbẹ̀ mẹ́ṣà bá bójútó Ìsìlámù wa o. Ọlọ́run bá bójútó Ìsìlámù wa o. Ọlọ́run bá bójútó Ìsìlámù wa. Àwọn wọ̀nyí láàfi ṣara, láàfi ṣọ̀rẹ́ ayò, láàfi ṣe ẹni tá a fẹ́ bá dámọ̀ràn níbi ohun tá a fẹ́ ṣe fi díìnì wà dúnìyà, nínú ẹ̀sìn ni àbí nínú ayé wa. Bàbá wa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní wa man yatawalla Allaha wa rasulahu. Ìwà ṣe bẹ́ẹ̀ wa tó bá já sí pé àwọn wọ̀nyí la fi ṣara, la fi ṣọ̀rẹ́ ayò, Ọlọ́run fẹ́ sọ kí ni tí ó tẹ̀yìn ẹ̀ wá fún wa wípé wa man yatawalla Allaha wa rasulahu walladhina amanu fa inna hizba Allahi humul ghalibun. Gbogbo ẹnikẹ́ni tó bá já sí pé ó ṣe Ọlọ́run ọba ní ọ̀rẹ́ ayò ẹ̀, ó ṣe ìránṣẹ́ Ọlọ́run ànábì sallallahu alayhi wa sallam ní ọ̀rẹ́ ayò ẹ̀, ó ṣe àwọn mùmìnì ní ọ̀rẹ́ ayò ẹ̀, ohun tá a bá pè ní tọlọ́run, ìjọ Ọlọ́run, ọmọ ogun Ọlọ́run, àwọn náà mọ borí gbogbo nǹkan. Ohun tí a ṣe tí ó ní àbájáde ire, tí ó ní yọrí ire, ohun tá a bá fi tọlọ́run ṣe ni ohun tá a fi tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe. Aya pè wá sí àkíyèsí níbi wípé talẹ́ni tá a máa bá ṣe níbi àlámọ̀rin ẹ̀sìn wa. Àsọ níbẹ̀rẹ̀ wá sí wípé eléyìí ò túmọ̀ sí pé kábẹ́ni tí kìí ṣe mùsùlùmí ṣe níbi ọ̀rọ̀ ayé kò kọ́ fún wa, a sì ń bọ̀ wá bẹ̀. Bí tá Ànábì ṣe bá wọn tí kìí ṣe mùsùlùmí ṣe, bẹ́ẹ̀ náà làwọn sàhábà ridwanullahi ta'ala alayhim. Ẹni bá wá já sí wípé ó fẹ́ máa wá bá kèfèrí ṣe níbi ẹ̀sìn ẹ̀, káyìnà màkànà, àti sọtẹ́lẹ̀ pé ìwọ̀n yóò wo ipò yóò wò lè wà fún wa, ẹni yóò wò lè jẹ́ ohun tá à ń sọ yìí, tó bá já sí pé owó kọ wípé àìjẹ́ mùsùlùmí ló wà lérí ẹ̀, ó kó gbogbo wọn jọ. Ọ̀tọ̀ ní ká ṣe dáadáa fún òbí, ọ̀tọ̀ ní ká tẹ̀lé òbí níbi ìlànà tí kìí ṣe ìlànà tọlọ́hun. Ìṣe dáadáa fún òbí, ohun tí Al-Qur'ani pa wá láṣẹ ẹ̀ ni. Àmọ́ ìtẹ̀lé òbí fi ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, Al-Qur'ani ò gbà láyè. Wa in jahadak ala an tushrika bi ma laysa laka bihi ilm fala tuti'huma. Tá bá ń gbà ọ́ níyànjú, wọ́n ń sapá sẹsẹ̀ níbi pé kó pa nǹkan míì papọ̀ mẹ́mi Ọlọ́run ní ohun tọ́lọ́wọ̀n ọ̀làálẹ̀ kò tó bẹ́ẹ̀, fala tuti'huma, má tẹ̀lé wọn. Àmọ́ tòun ta ìtẹ̀lé wọn ọ̀hún, wa sahibhuma fi dunya ma'rufa, bá wọn ṣe ní ìbáṣe tó dáa nínú tayé, nínú tayé tí kò la ẹ̀sìn lọ.
Eléyìí ni ìgbàgbọ́ mùsùlùmí. Àní ohun tá à ń sọ yìí, àkídàtul muslim. Àsọ báwo làwa ti ń ṣe nínú ẹbí wa, àsọ báwo lẹ ti ń ṣe nínú ẹbí tiyín, àsọ báwo lẹ ti ń ṣe nínú ìlú. Bó ti ṣe yẹ kí mùsùlùmí ṣe òun ni ohun tá à ń sọ yìí. Èmi àti yín, ihun tí ń bẹ nínú ẹbí tí ò papọ̀ mọ́ tọlọ́hun, ká gbèjì sílẹ̀, ká yọ kúrò nínú ẹbí, ká gbé tọlọ́hun wọnú ẹbí. Eléyìí ní jẹ́ ẹbí òdodo tọlọ́hun bá ní a ṣe. Bàbá sọ ẹbí di ohun tá a fi ń ṣe ohun tó lòdì sí tọlọ́hun, a ṣe bí tọlọ́hun rán wa o. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun tá à ń ṣe nísìn nínú ẹbí. Gbà tí bọ́mọ bàbá kan náà ni wá, ìyá kan náà ló ṣe wá, ló ṣe wá ńlẹ̀, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀, àti kèfèrí àti mùsùlùmí àjọmọ́ wa papọ̀ níbi ẹ̀sìn. Rárá o, lakum dinukum waliya din. Níbi ẹ̀sìn tó bá yá sí pé ẹbí kan náà ni wá, á máa rìn lọ́tọ̀ọ̀tọ̀. Àìrìn lọ́tọ̀ọ̀tọ̀ wa níbi ẹ̀sìn, ọlọ́mọdé ọpẹ́ ajẹ́ wa o. Ẹbí kan ò débẹ̀ o, àsokùn ẹbí ń bẹ o, à ń jẹ́ okùn ẹbí ni o. Ọlọ́run ní ṣọ́wálẹ̀ ni tí yóò rí ìbínú Ọlọ́run. Al-Qur'an sọ fún wa bí ò bá yé wa wípé ìra nàbí sallallahu alayhi wa sallam, la tajidu qawman, ò ní rí ìjọ kan, yu'minuna billahi wal yawmil akhir, tí ó ní ìgbàgbọ́, tí wọ́n ní ìgbàgbọ́ sí Allah, sólúwọ́ bá wọn Allah, àtọjọ́ kẹyìn tí wọ́n gbàgbọ́ ni, yuwaduna man hadda Allaha wa rasulahu, tó máa yàn ní ọ̀rẹ́ ayò ẹni tí ń takò tọlọ́run àti ìránṣẹ́. Ìtakò tọlọ́run níbí, ó lè jẹ́ pẹ̀lú ìjà, ó lè jẹ́ pẹ̀lú wàhálà, ó lè jẹ́ pẹ̀lú nǹkan, ó lè jẹ́ pẹ̀lú àìṣe tọlọ́run. Al-muhadat, kúfù, ìkọ̀tọlọ́run nínú ẹ̀ ló wà nínú pé ìkọ̀tọlọ́run yìí, ìtakò tọlọ́run ní ìlápájá ṣe kèfèrí níbi ẹ̀sìn, ó wọnú ẹ̀. Tọ́ì ìdá àyà fi ń yé wa wípé mùsùlùmí kan ò ní ẹni tí kìí ṣe mùsùlùmí ní ọ̀rẹ́ ayò níbi tẹ̀sìn ẹ̀. Bó bá jẹ́ bàbá ńkọ́, walau kanu aba'ahum, kódà kó já sí pé àwọn bàbá wọn ni. Ní pé ohun tó bá pa wọ́n pọ̀ níbi táyé wọn jọmọ̀ ṣe, àmọ́ níbi tẹ̀sìn wọn ní bá lọ́wọ́ nínú ẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ ya ní kí ni? Aqidatul muslim, ìgbàgbọ́ mùsùlùmí ni. Bí bá ń le, àwa la jẹ́ kó le, àwa la rìn lérí ìjẹ́ mùsùlùmí nífi ń le. Bàbá náà fẹ́ rìn lérí ìjẹ́ mùsùlùmí, kò sí wàhálà, kò sí dààmú. Ẹni tí kìí ṣe mùsùlùmí gan alára tó jẹ́ mọ̀lẹ́bí tó súnmọ́ wa yóò ti mọ kí ni ohun tá a lè bọ́ òun ṣe, kí ni ohun tá a lè bá ṣe. Àìjẹ́ kó mọ kí ni ohun tá a lè bá ṣe, kí ni ohun tá a lè bá ṣe ní jẹ́ kó máa le èlé kan sínú eléyìí. Àwa náà òun gan alábá ti mọ̀ wípé eléyìí la lè ṣe, eléyìí la lè ṣe, kò ní gbé ohun tá a lè ṣe wá bá wa. Báwa náà bá ti wá mọ ibi tó yẹ ká lọ àti ibi tí ò yẹ ká lọ, ibi tí kìí ṣe tiwa, à ní jẹ́ pé wọ́n níbẹ̀, àwọn náà ò tiẹ̀ ní pè wá. Àní báwa já sí pé àwọn òbí ni, walau kana aba'ahum, kódà kọjá sí pé àwọn òbí wọn ni, bàbá ni àbí ìyá. Bàbá mi lè nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, ìkéníkejì wọn lè má jẹ́ mùsùlùmí, ó lè má bí sínú Islam, tóun tó wá di mùsùlùmí, ọmọ tó wá kò lérí ohun tó wà. Walau kanu aba'ahum aw abna'ahum, kódà kọjá sí pé àwọn ọmọ wọn ni. Ẹ̀gbọ́n mi ní lágbájá, àbúrò mi ní lágbájá, aw ikhwanahum, kódà kọjá sí pé ẹ̀gbọ́n àbúrò ni wọ́n, aw ashiratahum, kódà kọjá sí pé mọ̀lẹ́bí ni wọ́n. Tó jẹ́mọ́ ìbò ló tó kù sí o. Èyí tó kù tá a sọ ó ti wà lábẹ́ àwọn wọ̀nyí. Ẹlòmíì torí àna, ilé àna ni wọ́n fún wa lọ́mọ ni, àbáwá la fún wọn, ló fi ń jáde kó nínú ìsìlámù ẹ̀, ní fi ń ṣe ohun tí ò yẹ, ní fi ń ṣe ohun tí kì í ṣojúṣe ẹ̀. Ǹjẹ́ mi àti yín, ẹ jẹ́ kí a padà sínú tọ́lọ́hun, sínú tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ohun pàtàkì ni o. Ipò wo làwa fẹ́ fira wa fi, ipò wo la fẹ́ gbéra wa sí, ìbò la fẹ́ ní àwà?
Tánàbí sallallahu alayhi wa sallam sí ń bẹ̀, àbí tá à níra ọ̀kan náà àwọn sàhábà ridwanullahi ta'ala alayhim, ipò bẹ́ẹ̀ ló wà. Bó bá ní bàbá ni, arínú wọn tí bàbá yìí ṣe mùsùlùmí. Bó ní ìyá ni, ó lọ. Bó ní ẹ̀gbọ́n ni, àárí. Bó ní àbúrò ni, àárí. Bó ní à wọ́n fún mi lọ́mọ fẹ́, àárí. Gbogbo ẹ̀ afẹ́ àná ni wá, àwa la fún wọn, àwọn ni wọ́n fún wa. Wọ́n fún wa, a fún wọn. Ẹni tá tẹ̀ fún rí kò ní jẹ́ mùṣìríkí. Wala tunkihul mushrikina hatta yu'minu, títí títí tí wọ́n fi gbàgbọ́. Nígbà tó bá sì ti ń gbàgbọ́, tiwa ní pé kí ni ká máa fi òfin ohun tí ń jẹ́ ìgbàgbọ́ ẹ̀sìn yìí fi hàn wọ́n. Bẹ́ẹ̀ ni báwa náà bá ń lọ lé àná lé àná tí kì í ṣe mùsùlùmí, àwa tá a wá kájúwe ara wa fún wọn, kì í ṣe ìjúwe ìpele báyìí láti wá nìkan, ẹlẹ́sìn wo ni wá? Ẹ̀sìn náà lófin, ó ní èèwọ̀. Kọ́dà níbi ohun tí wọ́n ti máa kà náà ń pé ẹ mú ìwà ẹ mú gbá wa ẹ má wò wá, ni wọ́n ti máa mọ̀ ń gbé àwọn eléyìí mùsùlùmí ni wọ́n, ẹ lè a lè gba wúfẹ́ nǹkan báyìí lọ́dọ̀ wọn. Wọ́n bá ti wá mọ̀ ń pé àwọn lè gba wúfẹ́ nǹkan báyìí lọ́dọ̀ wa, wípé mùsùlùmí ni wá, àwọn náà ti mọ̀ ń pé àwọn ò lè pè wá sídìí ohun tí kì í ṣe ìlànà wa. Ìdán àwa ni ká ṣàfihàn ẹ̀sìn wa, ká sọ bí tí a ti ṣe jẹ́ kó fàjà. Nígbà náà a mọ̀ kí ni ohun tí a ṣe. A sọ pé ànípò yòówù tí a bá wà, á rí wípé àwọn ànábì Ọlọ́run àbáwọn sàhábà ridwanullahi alayhim, àwọn náà gbàrà bẹ́ẹ̀ kọjá. Ọlọ́run ní bẹ́ẹ̀ tí a fẹ́ èyí tá à ń sọ yìí, ó bá lè fún yín láti ṣe ojú ẹni tá a lè fi kọ́ṣe fún wa nínú Al-Qur'an. Ó ní qad kanat lakum uswatun hasanatun fi Ibrahim walladhina ma'ahu idh qalu liqawmihim inna bura'a'u minkum wa mimma ta'buduna min dunillah kafarna bikum wa bada baynana wa baynakumul adawatu wal baghda'u abada hatta tu'minu billahi wahda. Níbi àpèjúwe mùsùlùmí kọ́bọ́kọ́bọ́sẹ̀ lára ohun tí kèfèrí ń ṣe nínú ìlànà ẹ̀sìn ẹ̀, tó ti já sí wípé ẹni tó fẹ́ bọ́ kábọ́sẹ̀ lára ẹ̀yìn, ẹni alásùnmọ́ ẹ̀ ni, ó súnmọ́, ó lè jẹ́ bí nínú ẹbí, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ìyá. Ọlọ́run ní qad kanat lakum uswatun hasana, àpèjúwe dáadáa, àpèjúwe dáadáa ìtì ń bẹ ńlẹ̀ fún yín fi Ibrahim, lára bàbá ńlá wa Anabi Ibrahim alayhi salam. Kì í tó wá ṣe òun nìkan, walladhina ma'ahu, àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú ẹ̀. Idh qalu liqawmihim, nígbà tí wọ́n ń sọ fáwọn ìjọ wọn wípé inna bura'u minkum, àwa o abọ́kọ́báṣẹ̀ lára yín o, ajáde kó nu ohun tẹ́ ń ṣe yìí o, wa mimma ta'buduna min dunillah, àti ohun tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run. Ẹni pé a ní ajẹ́ mùsùlùmí ká tó sọ pé à ń bá yín ṣe kankan mẹ́. Kafarna bikum, ìpè báwọn ti ṣe ń jẹ́ kèfèrí sí mùsùlùmí, mùsùlùmí náà tún jẹ́ kèfèrí sáwọn náà. Yẹn pé bí àwọn ti ṣe ń kọ́ ìgbàgbọ́ mùsùlùmí, mùsùlùmí gan la tún ń kọ́ ìgbàgbọ́ tiwọn náà. Eléyìí lọ́nà, eléyìí ní ṣe. Ọlọ́run fi eléyìí fi ṣe àkàwé ọ̀rọ̀ fún wa ni, ó fi ṣe àpèjúwe fún wa ìpè bàbá ń wò ó pé kò lè ṣe, ó lè ṣe, àwa la fẹ́ ṣe o. Yóò ṣe tí ò ní mú wàhálà dání, tí ò sì ní mú jà dání. Ẹni tá a fẹ́ bá ṣe yóò mọ̀ wípé ohun tí wọ́n ń bá mi ṣe ẹ̀sìn ni, kì í ṣe tagídí. Ẹ̀sìn ló béèrè bẹ́ẹ̀, ẹ̀sìn ló tọrọ bẹ́ẹ̀. Tó bá ti wá mọ̀ wípé ẹ̀sìn ni, Ó ṣe tán àti juwọ́ ju sẹ́ńlẹ̀ nígbà táwa náà ti juwọ́ ju sẹ́ńlẹ̀ fọlọ́run. Àìjuwọ́ ju sẹ́ńlẹ̀ wa fọlọ́run, òun ni ó mọ̀ jẹ́ ká mọ̀ rí ní ohun tí a lè ṣe, òun ni ò sì ní jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run jẹ́ òun fẹ́ nìkọ̀ọ̀kan wa, àti ẹni tí ń wí àtàwa náà tí a ń gbọ́. Ọlọ́run jẹ́ á lè ṣe, Ọlọ́run jẹ́ á lè lò ó àjáde níbẹ̀. Ọlọ́run àbẹ̀ ẹ́ ṣé wàá lẹni tí ń sọ̀rọ̀ tí ń tẹ̀lé ohun tó jẹ́ òdodo jùlọ nínú ohun tó sọ, wọ́n sì bá mi ṣe yín náà lẹni tí ń gbọ́rọ̀ tí ń tẹ̀lé ohun tó jẹ́ òdodo nínú nǹkan tí ó gbọ́. Bí tí mùsùlùmí ó ṣe máa yẹra fẹ́ni tí kìí ṣe mùsùlùmí níbi ẹ̀sìn ẹ̀, bẹ́ẹ̀ ni mùsùlùmí ó máa fa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ mára níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Níbẹ̀ nínà ọ̀pọ̀lọpọ̀ wa kú o. Tá bá wo kí ni ohun tuntun ń dá wàhálà ńlẹ̀ láwọn àwùjọ míì lọ́jọ́ títí òní, yóò tún jọ́wọ́ ẹ̀sìn. Ẹ̀sìn tó yẹ kó so wá pọ̀ kò gbọ́dọ̀ fún wa ká. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ọlọ́run ní ẹgbẹ́ okùn Ọlọ́run bá mú ní àpapọ̀, ẹ má ṣe ra yín ní káyọ̀káyọ̀. Inna hadhihi ummatukum ummatan wahida. Ìjọ yìí ìjọ kan náà ni, àmọ́ àmọ́ jẹ́ ọ̀kan nígbà wo tá a bá ń wà lérí tọlọ́run tànàbí sallallahu alayhi wa sallam. A lè ṣọ̀kan nígbà wo tá a bá ti ń yapa sí tọlọ́run tànàbí sallallahu alayhi wa sallam. Ìdán àìṣọ̀kan àìjọkan ọwọ́ tiwa ní ti ń wá. Ìṣọ̀kan ìjọkan ó wà lọ́dọ̀ Ọlọ́run. Ìdán àtèmi àtẹ̀yin tá a fi ṣọ̀kan tá a fi jọ́kan ká padà sọ́dọ̀ Ọlọ́run. Ní ohun tá a fẹ́ sọ, kí ni ohun tá a fẹ́ sọ tá a ní rí ọ̀nà àbáyọ fún nínú tọlọ́run? Bàbá wa ń wà lódodo, á wọ̀nà àbáyọ. Kódà kí làákàyè àbí ìròrí kó mọ́jọ kan náà, á tún padà dọ̀kan náà, kò ní ṣe wá ní káyọ̀káyọ̀. Abẹ́rẹ́ ọ̀hún ọba ọba aláàánú jùlọ kó ṣe wá lọ́kàn, kó fún wa ní ìṣọ̀kan ṣe, ní ìṣọ̀kan tí òdodo tó wà lérí tọ́lọ́run àti tànàbí sallallahu alayhi wa sallam. Nínú ohun tí ó tún yẹ ń pé kí àtútù sọ sí tó ń bá ti sọ síwájú ni wípé hal yadkhulu fil muwalat mu'amalatul kuffar fil umuri ad-dunyawiyya, ǹjẹ́ yóò wọ nínú káyan kèfèrí ní ọ̀rẹ́ ayò ta ní kò dáa yìí, ìbá kèfèrí ṣe níbi ọ̀rọ̀ ayé, ǹjẹ́ ó wọnú ẹ̀? Ẹni tí kọ́dà ẹni tí ń wọlé jòkó lọ́wọ́ tó gbọ́ gbólóhùn kan méjì nínú tá a sọ yìí yóò ní kò sí nínú ẹ̀. Fakọt ojúṣe wa, ohun tá a mọ̀ ṣe àbí ohun tá a mọ̀ ṣọ́, ohun tá a fẹ́ máa wá bá kèfèrí ṣe, tá a ní ètò ìgbésí ayé ni, ọ̀rọ̀ ayé ni, a tó mọ̀ sọ wípé ǹjọ́ wà lérí agbọ́nrin tọlọ́hun. Tó gbogbo ohun tí mùsùlùmí fẹ́ ṣe láyé yóò mọ̀ wò wípé ìjọba tọlọ́hun mu, ṣóhun ti máa lòfin òun ti máa tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀ pẹ̀lú ohun tóun ṣe yìí. Tá bá ní kátàkárà nínú ohun tó jẹ́ mubahat tá a lè ṣe láyé lọ́wọ́, bó o tà fún kèfèrí, bó o rà lọ́dọ̀ ẹ̀, àmọ́ kù síbi kinní kan o. Ohun tá à ń tó mọ̀ ṣọ́ ni wípé ǹjẹ́ ohun tí mò ń rà náà, ǹjẹ́ ohun tó yẹ kí n rà ni? Ǹjẹ́ ohun tí mò ń tà, ǹjẹ́ ohun tó yẹ kí n tà ni? Ǹjẹ́ àsìkò tí mò ń tà sí, àsìkò tó yẹ kí n ta nǹkan sí ni? Àsìkò tí mò ń rà á sí, ṣé àsìkò tó yẹ pé kí n rà á sí ni? Bẹ́ẹ̀ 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 inú àwọn nǹkan ìta tí a gbọ́dọ̀ mọ̀ ṣọ́. Eléyìí ò ní kí mùsùlùmí kó má ṣiṣẹ́ lọ́dọ̀ ẹni tí kìí ṣe mùsùlùmí, àmọ́ ó fẹ́ iṣẹ́ òun fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Eléyìí ò sì ní kí mùsùlùmí kó má gba ẹni tí kìí ṣe mùsùlùmí, àmọ́ kí ni wọ́n tí mo fẹ́ gbà á fún? Tá bá wò gbésí ayé ànàbí sallallahu alayhi wa sallam, nínú ìtàn wípé nígbà tí ànàbí sallallahu alayhi wa sallam àti sayyiduna Abubakar radiyallahu anhu Tí wọ́n fẹ́ ṣe hijira kúrò ní Maka lọ sí Madina, wọ́n gba ẹnìkan, istajara khirritan wa huwa ala dini kufari Quraysh. Wọ́n gba atọ́nisọ́nà ẹni tó mọ̀nà Maka sí Madina. Ẹni tí wọ́n gbà yìí ń pé tí ó jẹ́ dẹ̀lílù wọn, tí ó jẹ́ atọ́nisọ́nà wọn, ẹgbà bí kìí ṣe mùsùlùmí. Wọ́n lò àbí wọ́n lò? Wọ́n lò síbi ohun tó yẹ pé kí wọ́n lò sí. Níbẹ̀ ni a rí pé mùsùlùmí ó lo ẹni tí kìí ṣe mùsùlùmí. Àwọn ni wọ́n gbà ni wọ́n fún ní nǹkan lérí ohun tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ nì láti lè ṣe. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn ọ̀rọ̀ ń pè Sayyiduna Ali radiyallahu anhu, ó jẹ́ ẹni tí a máa pọn mi, í máa pọn omi. Ajara Ali radiyallahu anhu li yahudiya yamtahu laha alma min albi'r famataha laha 16 dalwan, kullu dalwi bitamra. Sayyiduna Ali radiyallahu anhu ó fi rẹ̀ ńlẹ̀ fún yahudiya kan lẹ́ni tí ń pọn omi fún. Nínú ẹgbà wáyé wípé ó bá pọn omi ihun tí ń ṣe déédéé àhá kan sóò kan, yóò gba támúrù kan. Ó ṣe bẹ́ẹ̀ títí ó pọn omi yìí, ó lọ bíi 16, tí túmọ̀ sí pé yóò gba támúrù 16. Omi ló pọn fún, kò bá kópa nínú ẹ̀sìn ẹ̀. Eléyìí kò sí ohun tí ó burú níbẹ̀. Eléyìí ààfin fìdí ohun tí à ń sọ múlẹ̀ ìpè tó bá yá sí pé níbi àlámọ̀rí ọ̀rọ̀ táyé kò tí ì sí ohun tí ó burú, àmọ́ níbi ẹ̀sìn, lakum dinukum waliya din, mùsùlùmí ó máa bójútó ẹ̀sìn ẹ̀, yóò sì dúró níbi ààlà ẹ̀sìn, kò ní tayọ lọ́ọ́ bá kèfèrí kópa nínú ẹ̀sìn kèfèrí. Eléyìí èyí tá a sọ yìí, òun ni àkídàtul muslim, ìgbàgbọ́ mùsùlùmí. Bàbá wà àwùjọ, a rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà eléyìí fi ń bọ́ mọ́ wa lọ́wọ́ o. Ó lè mọ bọ́ lọ́wọ́ ẹlòmíì níbi ń pé a fẹ́ ṣẹbí. Níbẹ̀ la máa wá rí wípé à ìsìlámù pàtàkì ẹbí, gbólóhùn pé ó pàtàkì ẹbí ni ń fẹ́ pé ká so ẹbí pọ̀. Àwa ni a fẹ́ so ẹbí pọ̀, a máa fẹ́ fi ohun tọ́lọ́run ọba ò fẹ́ fi so ẹbí pọ̀. A so ẹbí pọ̀ mọ́ ńgbà náà, àti pé kì í ṣe ẹbí tọ́lọ́run ni a ṣe, òun là ń ṣe. Nínú jàhílíyà lọ́dọ̀ mùsùlùmí míì, ó lè bá wọn gbó òòṣà lọ́dọ̀ mùsùlùmí ni o, níbi wípé kí ni ìdílé tàwọn ẹbí àwọn ní ń gbé lọ, ẹbí kan ò débẹ̀ o. Bàbá tí ń ṣe sínú àyìnbọn kan tẹ́lẹ̀ ká padà. Al-Qur'an ti sọ fún wa wípé qad kanat lakum uswatun hasana, ní àyàtà àti kà kọjá wípé dájú àwòkọ́ṣe dáadáa ń bẹ fún yín fi Ibrahim, lára Nábì Ibrahim, kì í ṣe òun nìkan, walladhina ma'a, àtàwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀. Idh qalu liqawmihim, nígbà tí wọ́n sọ fáwọn ọjọ́ wọn, inna bura'a'u minkum, àwa bókún bẹ́sẹ̀ lára yín, wa mimma ta'buduna min dunillah, àti gbogbo ohun tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run. Bẹ́yẹn kafarna bikum, bẹ́yẹn ṣe ṣe tẹ́ ẹ̀ nígbàgbọ́ sí ohun táwa ń sìn, bẹ́ẹ̀ làwa náà nígbàgbọ́ sí ohun tẹ́yìn náà sìn. Ìdá níbi ọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ ẹbí kankan kan pọ̀, kò débi wípé ká máa wá fi ẹ̀sìn fi ṣeré, àbí kí mùsùlùmí máa bẹ́ni tí kì í ṣe ẹlẹ́sìn ẹ̀ kópa nínú ẹ̀sìn ẹ̀ kó wá ní ẹbí làwọn ń ṣe. Ẹbí kọ́ lẹ̀ ń ṣe ni o.
Ìbínú Ọlọ́run lẹ́ ń fà o. Ọlọ́run àbẹ̀ mọ́ṣẹ́ àbọ̀ àbójútó Ìsìlámù wa. Lọ́dọ̀ ẹlòmíì ó lè já sí pé àná ni ìdílé ìyàwó àbí ìdílé ọkọ. Nítorí bẹ́ẹ̀ láàfi wá rí wípé a gbọ́dọ̀ jáde kó nínú ohun tá a fẹ́ ṣe, kò bọ́ sí. Lọ́dọ̀ ẹlòmíì bàbá ni, ìyá ni, kò bọ́ sí o. Ǹjẹ́ wá sí tòní ó sọ fún wa wípé nínú ìgbàgbọ́ mùsùlùmí, àbíjọ ọkọ wa yìí ó pè wá sí àkíyèsí pé nínú ìgbàgbọ́ mùsùlùmí, alwala walbara, kí mùsùlùmí kó bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ṣe lérí ìlànà tọlọ́run àti tànàbí sallallahu alayhi wa sallam, ká ran mùsùlùmí lọ́wọ́, ká já àtìlẹ́yìn fún mùsùlùmí lẹ́yìn tẹ́sìn pawápọ̀ lérí ohun tí ń jẹ́ ẹ̀sìn. Bóun náà bá ti wá ń jáde kó nínú ẹ̀sìn, ká sì mọ̀mọ̀ wípé rárá o. Wá sí pé wá sí àkíyèsí ni pé nínú ẹ̀sìn wa ní pé ẹni tí kìí ṣe mùsùlùmí níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ ká fà sẹ́yìn, kò sí ohun tá a bá ṣe. Níbi ètò ìgbésí ayé ẹ̀, ohun tí ẹ̀sìn wa bá gbà wá láyè pé ká ṣe, á bá ṣe. Níbi ẹ̀sìn tiwa náà kò ní ohun tí yóò bá wa ṣe, àmọ́ níbi ètò ìgbésí ayé, ohun tí ẹ̀sìn bá gbà wá láyè pé kó bá wa ṣe, yóò bá wa ṣe. Ìjókòó tòní pé wá lákìyèsí wípé nínú ìṣọ́ Ọlọ́run láṣọ lè yí wa o, tí ń túmọ̀ sí pé àìní léyìí, àìní ìṣọ́ Ọlọ́run láṣọ ni o. Ìjókòó wa tún pè wá sákìyèsí pé ohun tá à ń sọ yìí nínú ẹ̀sìn, nínú Ìsìláàmù ló wà, nínú ohun tí ń jẹ́ Ìsìláàmù ló wà. Àìní eléyìí, àìní Ìsìláàmù ni o. Òun ni ohun tá a mọ̀ ní albara'atu mina shirki wa ahlihi, ìbọ́kábọ́sẹ̀ níbi ohun tá a mọ̀ ní ẹbọ àti gbogbo ẹni bá jẹ́ ẹlẹ́bọ. Ọlọ́run abẹ má ṣàbà bójútó Ìsìláàmù wa. Èmi àti yín àti gbogbo ẹni tí ń gbọ́ wa àti gbogbo ẹni tí ń wò wá, Ọlọ́run bá ṣe wá ní mùsùlùmí òdodo, bá wa bójútó Ìsìláàmù wa. Àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ètò wa, bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, bá wa ṣe àlékún òṣùwọ̀n, bá wa fi ṣe àlékún òṣùwọ̀n rí fẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí ò sí wọn, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Láwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, àwa náà gan alára, bá wa fún wa ní gbogbo ẹ̀mí àtàláfíà tó nù rẹ̀ nínú. Ọlọ́run àbẹ̀ bá ní kọ̀ọ̀kan bójútó Ìsìlámù wa, kẹ́ wa láyé, kò kẹ́ wa ní sàárè, kò kẹ́ wa ní gbangba alkiyama. Allahumma ati nufusana taqwaha zakiha anta khayru man zakaha anta waliyuha wa mawlaha. Allahumma ihfazna bil Islam hatta nalqaka alayhi. Subhanallahi wa bihamdihi, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله